Kòṣeémánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Obìnrin ni Mí. Ṣàlàáfíà òun náà la bá yín, ṣé dáadáa òun náà lẹ́wà. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa Obìnrin ni Mí, tá a ti máa ń sọ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin láwùjọ. Ẹ wo, èní náà kò yí padà nítorí àkórí tèmi ó jẹ́ àkórí kan tó ṣe pàtàkì, tó ṣe gbòógì, pàápàá jùlọ láwùjọ wa yìí. Àwọn òbí gan-an àwọn la ní báwí lónìí. Ẹ dẹ̀ mọ̀ bá a ṣe máa ń ṣe lórí ètò yìí, mi nìkan kọ́ ni mo ṣe bẹ́ẹ̀ gbé ní wá. Àwọn baby girls náà wọ́n ṣe kí ni, wọ́n ti wà níkàlẹ̀, ojú wọn rebete, ojú wọn ṣáà ń sọ̀rọ̀ látòkè délẹ̀. Ẹ wò ó, kọ́ tó wò pé tèmi gan pọ̀. Ẹ wo adúmáadán presenter yín, Olúwafúnmiláyọ̀ ọmọ Ọ̀ṣọ́ Kúmólú, òun náà ló ń kí yín láti ìlú Èkó ní ìkànnì Kaftan Television Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́ gbẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó gbà wo bọ̀. Ẹ jẹ́ káwọn baby girls náà káwọn náà máa ṣe bẹ́ẹ̀ kọ́ máa kí yín láti apá ń bì í.
Ẹ̀yin aráalé, ṣé dáadáa la bá yín? Ṣé gbogbo ẹ̀ ń lọ ṣó ń sẹ́lẹ́ńsẹ́? A tún ti délé ní o, a tún ti gbé tò yín tẹ́ ẹ fẹ́ràn, a tún ti gbé délé ní. Ẹ ní problem rárá, ẹ̀yẹn ṣáà rọra fi kalẹ̀ sí. Ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwájúwọ̀nlọ ọmọ Akínwálé, mo tún ti dé sórí ètò lénìí. Ẹ jẹ́ kí àwọn tó wà lápá abẹ yẹn náà káwọn náà máa ṣe bẹ́ẹ̀, kọ́ máa sọ orúkọ wọn.
Obìnrin ni mí.
Ẹ ṣé.
Mo pé lọ́lá.
Ó
Jẹ́ bẹ́ẹ̀ fóun sí.
Obìnrin ni mí.
Gbogbo wa la pé lọ́la.
Máa rìn máa ṣoge. Máa rìn gẹ́rẹ́ bí ẹni ẹgbẹ́ ń dùn. Máa tún ṣapá gẹ́ngẹ́. Èmi lólùrànlọ́wọ́ ọkọ èmi. Èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè lọ́nà mi. Èmi nìyá ọmọ ẹ̀kẹ́ mi. Gbogbo wa ṣe wà ẹlẹ́dàá mo dúpẹ́. Kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀.
Ó
Ẹ káàbọ̀ sórí ètò.
Ayọ̀kẹ́ ti gbọ́ mi dé.
Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí. A ní pé ká fomi yẹn ká fi dá yín lára díẹ̀ nítorí pé nǹkan ẹlẹgẹ́ ni obìnrin. Ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ máa kẹ́ wa, máa gẹ̀ wá báyìí, kọ́ máa ṣe wá báyìí. Bí ẹyin.
Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ tèmi ni Ọlọ́ládé Aya Ọ̀kẹ́, aya wọn ní ìlú Ẹ̀gbá, ọmọ Ìjẹ̀ṣà ni mí, ọmọ Ìmẹ̀sí Ilé. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí
Èyí ní ẹsọ náà tó tani ò wá láti ibì kan, ọmọ Ìjẹ̀bú àtàtà lèmi, for your information.
Mo kàn ní pé kọ́mọ̀ náà ni ká máa rán létí.
Ẹ̀dẹ̀ mọ báwa Ìjẹ̀bú ṣe jẹ́.
Ìgara wọn pọ̀.
Ẹ ọmọdé Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni.
Ìgara wọn pọ̀.
Ẹ wò ó.
Afẹ́fẹ́ yẹyẹ pọ̀, ẹ jẹ́ ká fi ẹ ká fi yẹn sí.
Àtọmọ Ìjẹ̀bú, àtayá Ẹ̀gbá, àtọmọ Iléṣà, ìgara wọn pọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ṣáà máa gbé báyìí, wọ́n á máa gbé báyìí, ẹ̀dẹ̀ ẹlẹ̀, ẹ̀dẹ̀ ẹlẹ̀.
Ẹ̀yin náà mọ̀ pé kò easy láti jẹ́ ọmọ Ìjẹ̀bú. Kò easy.
Ìjẹ̀bú ahun. Ẹ̀ka máa sọ àmọ́ o, àmọ̀ tán yín o.
Ìjẹ̀bú owó ni, ẹ tó lówó ló ṣàwọn.
Ẹ mọ̀ wọ́n láwọn akádọ́mù ni wọ́n.
Alẹ́ tó lówó ló ṣàwọn.
Bọ́wọ́ wọn ti máa ń rí rè, wọ́n ṣe máa ń rí rè.
Ẹ tó lówó ṣàwọn.
Wọ́n ṣí,
Ẹ gbọ́, tó bá wù yín ní kẹsẹ̀ yára lé. Ẹ tí mo bá ṣe máa ń ṣe lórí ètò, jẹ́ ká lọ sókè lọ, ká lọ sẹ́mi mu, ká lọ pèsè ilẹ̀. Tá a bá padà dé, kẹ́ ẹ tí wọ́n nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan.
Ẹ gbómi sẹ́gbẹ̀ẹ́.
Torí àkórí tẹ̀ní Ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Omi yẹn dẹ̀ ṣe kókó.
Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kòṣeémánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà lẹ́yìn bá ṣe darapọ̀ mọ́ wa. Ètò Obìnrin ni Mí òun náà ló ń lọ lórí afẹ́fẹ́.
Afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ láti ìlú Èkó. Ibẹ̀ la ti ń pò pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ dẹ̀ mọ̀ bá ṣe máa ń ṣe lórí ètò, gẹ́gẹ́ bá ṣe sọ, àkórí tèní, gbogbo nǹkan tá a máa ń sọ náà, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú obìnrin ni. Àkórí tèní ó jẹ́ ìdojúkọ tó wà láàárín, kì í ṣe láàárín ṣá, tó wà lẹ́nu títọ́ ọmọ lóde òní. Wọ́n ní àwọn ìdojúkọ kọ̀ọ̀kan máa ń wà níbẹ̀. Kí ni àwọn ìdojúkọ wọ̀nyí? Kí ló máa ń fà pàápàá táwọn òbí míì tó fi máa ń dà pé, "Ah, ah, ṣé abiyamọ nìwọ yìí àbí abiyagbà?" Bó ṣe máa ń pè wọ́n. Gbogbo ẹ̀ náà la máa fi ọ̀rọ̀ jomi toro lórí ètò lónìí. Ẹ dẹ̀ rí bó ṣe jókòó báwọn, àwọn panel of judges, bólóyìnbó ṣe máa ń pè wọ́n. Bó ṣe fi kalẹ̀ sí pé ẹ jẹ́ á wo ibi táa wà gbé gbà lónìí.
Àti mú ṣíbí àti gbogbo ẹ̀ lọ́wọ́, a máa gé, a máa tú gbogbo ẹ̀.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí ná pé bóyá ká kọ́kọ́ máa gbóríyìn fún àwọn òbí tó tọ́ àwa náà.
Ah! Ìyá ìbejì.
Torí
Dàńṣákì.
Torí tá bá iṣẹ́ lọ ṣe, torí òbí mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń wo ọmọ ẹ̀ báyìí, a máa wò pé, "Ah! Ọlọ́run, Ọlọ́run." Àwọn ẹlòmíràn sọ pé ó yẹ kí n ti fi ọmọ, kí n ti fi ṣe nǹkan oṣù dànù.
Dáadáa, bẹ́ẹ̀ni, màá gbọ́ tó máa ń sọ.
A gbọ́ táwọn òbí mi máa ń sọ. Tá bá ní ká wá wò ó lókùnkúndùn, kí ṣá máa sọ pé ó rọrùn nígbà yẹn ni o. Èyí tá fi mú àkórí ìdojúkọ, a jẹ́ pé ṣé kò sí ìdojúkọ láyé ìgbà yẹn tó fi tọ́ àwọn kan tó yàn, tó yanjú, tó fi wá dì sín, tó fi di pé ẹlòmíì nísìnyí, àwọn ẹlòmíì àti ẹni, òun ò tí ì tí tọ́ra òun débi tó máa tọ́ ọmọ kankan, pé òun tí ẹ lè fi, òun ò fẹ́ bímọ, torí òun ò mọ̀ ọmọ tọ́. Òun wá ẹni tó máa tọ́ òun gan gan gan.
Ẹni tí ò bá ti fẹ́ bímọ ó dáa. Torí pé kò mọ̀ ọmọ tọ́, tó bá ti mọ̀ fúnra ẹ̀, ìyẹn dáa.
Ń ṣe ẹni tó bá ń wọ ẹjọ́.
Kì í ṣe ẹni tí àwọn tó wá lọ wá ọmọ, ọmọ tó jẹ́ pé ó wà lọ́rùn rara fúnra ẹ̀ o, tó wá lọ wọ́ wá, tẹ wá kọ̀, tẹ wá lẹ́ẹ̀ni tọ̀.
Tá wá lọ fà wá.
Ìyẹn gan ni ò dáa. Tí èèyàn bá ti mọ̀ pé òun ò lè tọ́ ọmọ, ẹlòmíì ò fẹ́ràn ọmọdé, ẹlòmíì ò like wàhálà. Tó bá dẹ̀ ti mọ̀, má wulẹ̀ ṣe, kó sì mọ̀ pé kì í ṣe ti ẹ o, kì í ṣe, it's not for me.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí àwọn olóyìnbo ṣe máa ń sọ, it's
Bẹ́ẹ̀ni.
It's not my thing.
not for me. Ẹ̀hẹn, wà dẹ̀ dúró ní orí ọwọ́ ẹ jẹ́jẹ́.
Ẹ jẹ́ ká wá wò kí gan ni àwọn ìdojúkọ tó wà níkà. Bóyá ká wá máa ti, bóyá ká rọra ṣẹnu wa ní dédé síbí.
Oh, okay. Ká jẹ́ kí bẹ́ẹ̀ni.
Ká máa bẹ̀rẹ̀ lọ, ká bẹ̀rẹ̀.
Mo mọ̀, mo mọ̀ kọ́dọ̀ mi ló ń bọ̀.
Ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ látọ̀dọ̀ aya ọ̀kẹ́. Ẹ gbọ́ mọ̀mọ́, wọ́n ní ilé ti kún. Wọ́n ní ká ṣe bẹ́ẹ̀ ká máa bi yín pé ẹ gbọ́ ṣé
Ilé kún lóòótọ́. Mummy àwọn boys.
ó lágbára. Ṣé òótọ́ ni, ṣé ìdojúkọ wà nínú títọ́ ọmọ?
Fúnmiláyọ̀.
Tí èèyàn bá ti pe orúkọ bẹ́yẹn, ẹ̀yin ará ilé tó bá ti pè báyẹn, ó yẹ kí ẹ ti mọ̀ pé ó ní bó ṣe jẹ́.
Ẹ̀yin ará ilé, ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ẹ gbọ́ mọ̀mọ́.
Ìdojúkọ wà ńbẹ̀.
Ṣé ẹ mọ̀ kí ẹ dúró, àwọn ìdojúkọ kan wà tó jẹ́ pé àwọn olóyìnbo máa ń pè nǹkan ní àwọn healthy problems.
Ó pọ̀ ńbẹ̀.
Ah,
Okay.
Àwọn
ìwọ ló mọ ibi tó ti rí healthy problem. Ẹ pè kan problem, ẹ tún lọ healthy.
Ẹ tún ló healthy, á dáa fún yín.
Ah ah, ṣé ó wá túmọ̀ sí pé ìdojúkọ yẹn ìdojúkọ pé ah Olúwa, àbámọ̀, ẹ mọ̀, ẹlòmíì á máa kábàámọ̀ pé òun bímọ. Ẹlòmíì á máa
Bẹ́ẹ̀ni, dáadáa,
Bẹ́ẹ̀ni, dáadáa.
kábàámọ̀ pé òun bímọ.
dáadáa, dáadáa.
Torí náà mo ṣe fẹ́ ká là. Ìdojúkọ wà, okay, ó wà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àwọn ìdojúkọ kan wà tó jẹ́ pé ó sì ṣe, ó sì ṣe faramọ́.
Faramọ́. Bẹ́ẹ̀ni.
A sì máa nu mọ́, a máa nu mọ́, a máa nu mọ́.
A máa tì, a máa tì.
Bá ṣe máa máa pè, ẹ lóbo làwọn ọmọ ẹ wà, níbo lẹ kó wọn sí? Ẹ bá mi kó wọn padà sí.
Ó ráyà ọ̀kẹ́ lẹ́ẹ̀kan.
Ẹ mọ̀, so ó yẹ ká wá máa bèèrè bẹ́ẹ̀ torí náà la ṣe bẹ̀rẹ̀ látàpá bí pé ẹ gbọ́, ẹ dẹ̀ sọ pé àwọn ìdojúkọ wà, ẹ jọ fún àwa tá à tí ṣe get àtàwọn ará ilé.
Ẹ má aya ọ̀kẹ́, má dáyà já fún mi láyọ̀ o. Má jẹ́ káyà fún mi máa já o.
Mi ò dáyà já. Ẹ̀yí tí mo ṣe ń wò, mo fẹ́ rọra máa mú ọ̀rọ̀ mi ni.
Ẹ̀hẹn. Máa mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Mi ò dáyà já.
Ó dẹ̀ bá wa mú.
Mi ò dáyà já.
Ṣé ìdojúkọ wà? Ó wà bí ò sí?
Ó pọ̀.
Ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Wọ́n ló pọ̀. Ẹ̀yin ará ilé, ẹ mark yẹn.
Ó pọ̀.
Ìkíní, wọ́n ló pọ̀. Báwo ló ṣe pọ̀ sí?
Ẹni tó, ó pọ̀, ó pọ̀ jaburata.
Jabura. Ẹ̀yin ará ilé, bó la ṣe wá ṣe, wọ́n ló pọ̀ jabura.
Ah! Wọ́n ní yapa ni.
Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ tọ́ ọmọ, tó ń fẹ́ tọ́ ní ọ̀nà tó tọ́ àti tó yẹ, kò ń ṣe iṣẹ́ kékeré. Ṣùgbọ́n ẹni tó bá wò pé, "Wò ó, máa ṣe ti ẹ, kémi náà máa ṣe tèmi," ó lè máa rí nǹkan kan nínú ẹ̀. But ìwọ tó bá mọ̀ pé, ọmọ gbọdọ̀ lọ ilé ìwé, o fẹ́ kí ọmọ máa,
Ẹ kì í ṣe gbogbo ọmọ ló ń lọ ilé ìwé náà. Gbogbo ọmọ kọ́ ló ń lọ ilé ìwé náà.
Àwọn tí ò wá lọ ilé ìwé ibo náà ń lọ?
Òun mo ṣe sọ pé ìwọ tó mọ̀ pé o fẹ́ tọ́ ọmọ
Home school wà.
Ṣé yẹn ò lè ju ilé ìwé lọ?
bó ti tọ́ àti bó ti yẹ. Ẹlòmíì wà tó jẹ́ pé kò ń ṣe gbogbo ọmọ ló ń lọ ilé ìwé. Ẹlòmíì wà tó jẹ́ pé ó lè fi sí ilé ìwé ti ìjọba, bó wù ẹ́ kó lọ, bó wù ẹ́ kó má lọ.
Jẹ́lé-ósinmi kan.
Bẹ́ẹ̀ ni, owó wa máa gbápò wa ni.
So ìwọ tó bá mọ̀ yìí pé o fẹ́ tọ́ ọmọ ẹ ní ìlànà tó tọ́, kò kí ń ṣe iṣẹ́ kékeré, Fúnmiláyọ̀. Láti kékeré dẹ̀ ní iṣẹ́ yìí tí máa ń bẹ̀rẹ̀. Ẹlòmíì á ní à, ẹ fi ọmọ kékeré ṣì ni, ẹ fi baby ṣì ni kíní kan.
Ṣé wọ́n sọ fún wa pé nǹkan tó ọmọ máa jẹ, ó ti mú dání wá
Ó rí bó ṣe, ó rí Ghana must go tó rùn wá látọ̀run
Ẹni Ẹni tó máa ń sọ bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ ẹni tó bá sọ bẹ́ẹ̀, ìyà tó máa jẹ́, ó ń ṣe press up lọ́wọ́. Bẹ́ẹ̀ni, ìyà tó máa jẹ́, tó máa jẹ́.
Ìyẹn ni pé àwọn ọmọ yẹn ò gbé nǹkan kan wá.
Ah, Fúnmiláyọ̀, ìwọ.
Ṣé kí wọ́n dá wá ni?
Wọ́n dá wá ni.
Àwọn olówó àtọ̀ wá.
Wọ́n dá wá ni.
Ibi tí wọ́n ti rí ló máa sọ.
Jọ Ṣé ibo ló ti rọ́mọ tó jẹ́ kí ìgbà tán bí?
Kò yé mi, bóyá ní Ghana must go lórí ẹ̀ ni, àbá rí Ìhòòhò gan lọmọ ń bọ̀, tí ò wáṣọ, tí ò wáṣọ dání.
oúnjẹ bọ̀ wá. Àbó gbọ́wọ́ dání. Tí ò ṣe nǹkan kan. Ìwọ tó bá ní oúnjẹ, aláwọn kan tó máa ń sọ bẹ́ẹ̀ náà, wọ́n á bí kìíní, wọ́n á bí kẹrin, wọ́n á bí karùn-ún, wọ́n á bí kẹjọ.
Ọlọ́run ló ń wo ọmọ.
Tó bá máa wo irú àwọn bẹ́ẹ̀ yẹn tó ń sọ bẹ́ẹ̀, wo àwo sórí àwọn ọmọ yẹn.
Ẹ dẹ̀ máa wo Bíbélì ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká sì máa gbáyùn lórí ilẹ̀.
Má worry. Ebó ti wà lẹ́nu. Máa bí máa rẹ̀.
Mo rí kíní kan lórí fọ́nrán pé à, ó yẹ kí wọ́n máa sọ fún àwọn ìkókó pé oúnjẹ tó bá máa jẹ kó máa wọ̀n pé báwo lọmọ ìkókó ṣe máa máa jẹ mílìkì pálí mẹ́fà lọ́sẹ̀ kan.
Dáadáa. Mo rí arákùnrin
kan. Wọ́n ṣiṣẹ́ wọn ṣàbọ̀, wọ́n kàn jẹun, wọ́n sùn.
Ó dà ṣe bí jẹ́jẹ́ wọn náà jókòó.
Ẹ̀yin lẹ pè wọ́n wá o.
Tẹ́ ẹ lọ pè wọ́n. Bó ṣe rí
Ìyẹn tún wá dùn yín, wọ́n tún wá jẹ gàba nínú ilé yín tẹ́ pé ẹ lè change channel. Tó máa gba remote báyìí, tó máa máa wò lọ.
Àwọn ló ní.
Kí ẹ change ẹ̀ lásán, ẹkún ni.
Ẹnìkan sọ lánàá pé Ẹnìkan sọ lánàá pé ìgbà tóun délé à, òun bá wá remote television tì, odidi bí wákàtí kan òun sì wá sí.
Tí ò sanwó ilé.
Òun yà lọ mu gàrí, òun lọ sùn.
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ.
Àwọn tó ní ilé ti gbà wọ́n lọ́wọ́.
Nílé tí mò ń sanwó ẹ̀, tọmọ kọ́kọ́ wá, kákò jẹ gàba láti ibìkan.
Nǹkan tó máa ń sọ ni pé jẹ́jẹ́ mo dúró mi o.
Bẹ́ẹ̀ ni, ìwọ ló pè mí wá.
Ìwọ ló pè mí wá o, ìwọ ló ní wá o.
Ìwọ ló pè mí wá. Tó bá ní pé ká sọ̀rọ̀ lórí ìdojúkọ, a lè kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi owó. Ká tó wá máa mú lọ.
Ó dà pé owó gangan ni ọba abẹ. Ẹni tó bá lówó á ní
Bíbélì gan sọ pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Ìyẹn ìyìn rere fún rẹ̀ ò tó jọ̀fẹ́. Owó ni kẹ̀kẹ́. Débi débi.
Ẹni tówó bá wà, ṣebí wàá wáyàn kúnra gẹ́gẹ́ bá ṣe sọ̀rọ̀ alágbàtọ́ Wàá náwó fún alágbàtọ́ yẹn sọ́dọ̀ á lè bá ẹ tọ́ ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ibi tó ti wò pé ẹ tí ì jẹun kánú.
Kí a tún lọ máa wọ́wọ́ tó máa lọ bá alágbàtọ́.
Ẹni tá bá ní ká wò gan, tá bá ní ká wò, àwọn tí ò jẹun kánú yẹn gan ló máa ń Àbí kí lẹ rò?
Ló ń bímọ jù, bẹ́ẹ̀ ni.
Àwọn kan wà tó jẹ́, mo rò ó, àti ẹ̀rí, kì í ṣe rírò nìkan, a rí lóríṣiríṣi.
Ẹ wò pé iṣẹ́ wo daddy wọn ń ṣe?
Ṣé o ti ẹ̀ rí?
Iṣẹ́ wo ni mummy wọn ń ṣe?
Arábìnrin kan wà ní church wa. Woman yẹn, nǹkan ibi tí mo ti kọ́kọ́ máa ń fura ni pé oṣooṣù, mo ṣàrí pé wọ́n máa ń jáde fún testimony. Wọ́n á ní ẹ, ọmọ àwọn kan, ọmọ àwọn Ọlọ́run dá sí, ó ń ṣe ọjọ́ ìbí, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, mi ì máa parọ́, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣooṣù, ọjọ́ kan, ó ká mi lára. Mo wá bí ọ̀rẹ́ mi, mo ní à, má bínú o, ìwọ ti pẹ́ ṣọ́ọ̀ṣì kí kémi tó dé. Arábìnrin yìí, oṣooṣù, ó rẹ́rìn, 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 ní à, ó ní bó ṣe wà yẹn, ó ní àìkọ́ ọmọ fọlọ́mọ pé ṣùgbọ́n àwọn ọmọ wọn lé 10. Mo ní ẹ̀hẹ́n. Kì í dẹ̀ ṣe pé.
Ẹ dákun, ní economy tá a wà yìí náà.
Mi ì ṣeré o. Àwọn tó jẹ́ pé, tó jẹ́ mẹ́ta tán tẹ̀lé ra, tán gbẹ̀yìn, wọ́n ṣe tẹ̀lé ra wọn rè. Inú aṣá máa run mí ṣú, kí ni gbogbo eléyìí? Ìjọ á máa dá sí owó school, owó kíní kan, kí ni gbogbo eléyìí?
Ọlọ́run ò fọwọ́ sí rọ́bà dáàbò. Kò sínú Bíbélì pé
kọ́ máa lo rọ́bà dáàbò bò. Ẹ gbọ́, ẹ gbọ́ Fúnmiláyọ̀.
So Olúwa tó dẹ̀ ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyùn lórí ilẹ̀. Ṣé mọ̀ pé níbi kan nínú Bíbélì, Ọlọ́run sọ fún Ábúráhámù, ó ní lọ sí ilẹ̀ tí màá fi wọ̀n ẹ́. Ó dẹ̀ lọ. Ṣé ó kéré oko délé àbí kò kéré oko délé?
Ṣé gbogbo èèyàn ló wá dàbí Ábúráhámù? Torí Bíbélì tó ń sọ yẹn, Ábúráhámù jẹ́ èèyàn kan, èèyàn kan nínú ẹgbẹẹgbẹ̀rún èèyàn. Ó ń sọ̀rọ̀ Ábúráhámù. Ó dáa.
Ẹ jẹ́ ká padà síbi ìdojúkọ yìí. Tá bá ní ká wò ó nísìnyí, a lè pe aya ọ̀kẹ́ sí millennial mother ni o. Àbí Gen Z, àbí Gen Z mother la máa pè é. Àmọ́ tá bá ní ká wò ó nígbà táwọn tí ní ìdojúkọ ń dà ẹ̀. Ṣé ẹ
Kò síbi tí ò
sí tí ò sí.
Mo wá ní ká Ṣé mélòó ló ti bí?
Ṣé bí mo sọ̀rọ̀ owó lẹ́ẹ̀kan?
Tó ti ní ìdojúkọ wà. Ó dáa. Àwọn ìyá wa tó ṣàbíamọ, wọ́n ṣèkúnlẹ̀. Ah!
Àwọn yẹn ti ẹ̀ gbìyànjú.
Ẹ dúró. Ṣé kò sí ìdojúkọ láyé ìgbà yẹn? Èmi ò mọ̀ bóyá Bóyá ọ̀rọ̀ dé bẹ́ẹ̀, mi ò, ìyá mi, mi ò fi bẹ́ẹ̀ gbọ́njú báyẹn láti bá wọn sọ̀rọ̀ pé ó da ọmọ kó tó di pé ó fi ayé sílẹ̀.
ó wà.
So èmi ò wá mọ̀. Ṣé kò sí ìdojúkọ ń gbà yẹn ni àbí ìdojúkọ wà? Tẹ́ pé wọ́n wò pé no, ẹni tó bá bí púpọ̀ lọmọ máa sìn.
Sórí láyé ìgbà yẹn, tẹ́ bá jọ wà, tó bá yẹn kí bóyá ìwọ àti bàbá ẹ àti ẹ̀gbọ́n ẹ àti kìíní, wà á rí pé àbúrò bàbá mi kan ń gbé pẹ̀lú mi, àbúrò ìyá mi kan, wọ́n máa ń pọ̀ nínú ilé.
Wọ́n wà lọ́dọ̀ wa.
Nísìnyí báyìí, màá wò pé, ah, ago 6 ni mo fẹ́ lọ gbé àwọn ọmọ mi. Ago 6:30 mo sì wà ní ojú ọ̀nà, mo sì ń sá.
Dé bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó bá yẹn pé láyé ìgbà yẹn, mo tún ká, àwọn èèyàn wà nínú ilé tó máa tọ́jú àwọn ọmọ mi, àwọn èèyàn wà nínú ilé tó máa lọ gbé àwọn ọmọ mi. But nísìnyí, oníkálukú gan-an ń jà torí ara ẹ̀ ni.
Ìyẹn àkọ́kọ́.
Oníkálukú ń jà torí ara ẹ̀ nìyẹn o.
Kò tí ì sóúnjẹ ń bẹ̀ o.
Kò tí ì sóúnjẹ ń bẹ̀, kò tí ì jọ torí Ọlọ́run.
Kò tí ì sí tó máa ń sunkún lálẹ́ ń bẹ̀ o.
Àwọn ọmọ tó bí ń sìn ṣíwọ́ jẹun wọn.
Oh, ṣé ìyẹn nìkan ni? Wà á rí i pé bí ayé gan ṣe ń change, bẹ́ẹ̀ ló ṣe dàbí pé àwọn ọmọ yẹn náà advance.
Bẹ́ẹ̀ ni.
Ọdún, bóyá ọdún tó kọjá tí mo lọ lé ọdún, àbúrò mi, ọmọ ẹ̀gbọ́n mi kékeré, ó kàn ṣáà jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ó ṣáà ń lọ fóònù, ó ṣáà ń lọ fóònù mọ́ mi lọ́wọ́. Mo ṣáà gbélé lọ́wọ́ pé wo, kó tiẹ̀ fi mí lẹ̀, kó fi mí lọ́rùn sílẹ̀ jàre. Ló bá dé bẹ̀rẹ̀ sí ní tẹ́, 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 tẹ́. Ló bá dé ṣe, ló bá ní ẹ, sí, mo bá wò ní à, sórí fóònù mi náà lélẹ́yìí wá. Èmi mo ní fóònù o. Mo ní sórí fóònù mi náà lélẹ́yìí wá. Ó ní ẹ, it's on your phone now. Mo ní à, hey. Bí ìyá ṣe, bó ṣe tẹnu bọ̀rọ̀ nìyẹn. Ló bá ní à, kò sí, àti fún àtẹ̀dọ̀ fóònù yẹn. Ó ló máa tú gbogbo ẹ̀ fún mi tó jẹ́ pé nǹkan tó ń gan ò rí rí, ó máa mú jáde. Ní à, ta ló kọ́ àwọn ọmọ yìí? Ó ní àwọn náà mọ̀. Bó ṣe gbọ́ ọpọlọ òun wá látọ̀run.
Ayé ta wà ní.
Nígbà ayé àwọn ìyá wa dẹ̀ nìyí, kò tiẹ̀ sí nǹkan tó dàbí fóònù. Torí ìgbà yẹn, gan-an kan báyìí ni wọ́n máa ní ní gbogbo àdúgbò kan tó jẹ́ pé tó bá ń dún báyìí, everybody, ta ló ní call náà máa máa wá káàkiri. Kò dàbí nísìnyí tó jẹ́ pé everybody, oyún inú ní fóònù. Tó bá lọ
ọ̀rọ̀ fóònù yẹn, ó dẹ̀ ń dá nǹkan lẹ̀.
A sì máa bọ́ síbẹ̀ yẹn ní sẹpẹ́sẹpẹ́. Ó mọ̀ pé táwọn ọmọ kéékèèké la ṣe ń sọ.
Ní ayé àwọn ọmọdé yìí gan. Ní ayé àwọn ọmọdé yìí, ó ń dá nǹkan lẹ̀ gidi. Ẹ rí ọmọ mi tó jẹ́ pé nǹkan tó máa dì mú nìyẹn, ẹ ránṣẹ́.
Kò ní lọ.
Kò ní lọ.
Dáadáa.
Tá bá ní ká wò yẹn, tá bá ní ká wo bá ṣe ń tọ́mọ. Níwòye tèmi, ó dà pé a mọ ọmọ tọ́jú ra wa. Ẹ máa rí àwọn òbí mi tó ṣe tọ́ ọmọ wọn. Ẹ rẹ́ lómi, ẹ wò pé, ah, báwo lóyìnbó ṣe wá, who raised you la máa bí wọn, ta ló tọ́ ẹ, ta ló wò ẹ́? Ṣé mo pé nígbà míì, àwọn olóyìnbó pín, wọ́n pín ọ̀rọ̀ parenting yìí, títọ́ ọmọ ẹ̀, wọ́n pín sí bí oríṣiríṣi ọ̀nà. Àwọn òbí mi wà tó yẹ pé kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú
ọmọ. Ọmọ tí wáyé, ó ti wáyé ẹ̀.
Uninvolved. Uninvolved lóyìnbó pè wọ́n pé wọ́n tó bá máa ṣe ṣe. Àwọn míì wà, wọ́n pè wọ́n ní, kí ló ń pè wọ́n, authoritarian kìíní kan. Àwọn tó yẹ pé kólékólé tí bá máa ṣe ló máa ṣe. Bẹ́ẹ̀ ni, course yìí ló máa kà. Tó o bá ti fi lè ka course yìí, èmi kọ́ ni bàbá ẹ̀, mo kọ̀ ẹ́ lọ́mọ látòní lọ.
Nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Àwọn míì dẹ̀ wà tó yẹ pé nǹkan tó bá máa ṣe, ṣe. Má fọmọ yẹn lẹ̀ láyè kó ṣe nǹkan. Tá bá ní ká wo gbogbo oríṣiríṣi ọ̀nà àti tọ́mọ yìí, tólúkálùkù bá mú èyí tó lè ṣiṣẹ́ fún wọn. Ṣé ó yẹ kí ìdojúkọ yìí tún wà ní? Ìwọ tó mọ̀ nísìn, àwọn òbí mi, wọ́n máa ń fẹ́ tọ́ ọmọ tí wọn bí àwọn òbí wọn ṣe tọ́ wọn. A dẹ̀ mọ̀ pé àwọn òbí mi tó ṣe tọ́ wọn, ọwọ́ líle, ọwọ́ líle ló fi bí irú ilé tí wọ́n ń sìn. Wọn ò fọwọ́ yẹpẹrẹ mú wa o. Ànàjà létí.
Ànàjà létí.
Kò sí ọmọ bàbá mi kankan tí ò lápá lára.
Mummy mi máa nà ẹ́ láti irun orí ẹ̀ títí dé èékánná ẹsẹ̀.
Kò sí àpá yẹn. Á wà tó yẹ pé ọmọ ọmọ ẹ.
Ọjọ́ kan mo rántí ọjọ́ kan tí ìyá Dọ̀tun nà mí. Ó fẹ́ nà mí àná fẹ́ kú, mo bá ṣe bí ẹni tó ti dákú sílẹ̀.
Pé àbí ṣé tí máa lẹ́ tó ti kú.
Ṣé tí máa lẹ́ tó ti kú ni ìyá mi bá fẹ́, ó fẹsẹ̀ tì mí lọ́tùn, ó fẹsẹ̀ tì mí lósì. Mo tún ṣe gbé kàkẹ́yà yẹn lé mi lórí nìyẹn, mo yà fò ní mi ò kú.
Ṣé rí, tá bá, ẹ wo àwọn, ẹ wo yẹn bẹ́ẹ̀ yẹn. Nígbà tí àwọn òbí mi wà tó fọwọ́ lé ní ìdílé tiwa, gbogbo ọmọ daddy wa lọ ní sáyẹ́ǹsì ni gbogbo yín máa ṣe. Tó bá jẹ́ mi ni mo máa sanwó yín o, tó bá jẹ́ mi ni mo bí yín o. Ọ̀rọ̀ yìí ibi tó le dé. Àwọn ìyá wa wọn ò ní nǹkan kan láti sọ sí o. Nǹkan tí bàbá bá sọ abẹ́, ó ti ẹ̀ burú burú tó jẹ́ pé ẹ̀gbọ́n mi kan ó ti dé SS2 ní commercial. Tí daddy mi ṣẹ̀ṣẹ̀ mọ̀, ó padà lọ tún kà láti SS1.
Ó ka science, kó lè di dókítà.
Gbogbo ẹ̀ ni.
Ẹ dákun,
dókítà náà,
Wá bímọ.
Èmi nìyẹn lé wa. Mo jẹ Ṣínà bolẹ̀.
Tó bá Oh my God. Tó bá wá bá ọmọ ẹ̀ wí báyìí, ọmọ yẹn náà lágídí bíi tiẹ̀, mo náà ọmọ yóò ṣọmọ àlè. Ó jọ bàbá ẹ̀, ó jọ bàbá bàbá ẹ̀, ó jọ bàbá ẹ̀. Ọmọ yẹn kò sí nǹkan tẹ́ lè bá sọ, bẹ́ẹ̀ ṣe ń sọ tiẹ̀, ó ń sọ tiẹ̀ padà.
Ń sọ tiẹ̀ padà.
Bẹ́ẹ̀ ṣe ń sọ, ó ń sọ tiẹ̀ padà.
Wọ́n á dẹ̀ fẹ́ nà tẹ̀.
Oh my God, mo wá wò ó pé ah, bàbá ẹ̀ ń ṣe wá fẹ́ máa fi ọwọ́ tí bàbá àti ẹ̀ fi mú, ó fẹ́ máa fi mú. Ṣé mo pé ńgbà míì àwọn kìíní ó yẹ ká máa gbé yẹ̀wò àwọn kan sọ mínísìn bó ṣe ń tọ́mọ, tọ́mọ bá ti ṣẹ̀, jẹ́ kó lọ corner, wọ́n á pè corner room àbí kí wọ́n pè é.
Ẹ go to Èmi náà ti gbàgbé tó máa ń discipline room àbí nǹkan.
Ó mà lóyìnbó kan tó máa ń pè wọ́n ní square room àbí kíní kan lóyìnbó kan náà pè.
Go to the room. Yàrá yẹn wá bọ́ sí.
Àwọn lọ jókòó síbẹ̀, yàrá àbáwí. Tọmọ lọ́wọ́ yàrá àbáwí gbàgbà
Bí pé wọ́n tì mọ́ bẹ́ẹ̀, kò ní ṣe nǹkan kan.
Wà wà ń bẹ̀, ibẹ̀ ló máa wà. Àbí kẹ̀kọ́ pè é kọ́ máa bẹ́ jókòó, what did you do? Ọmọ tó jalè ń sìn, tó gbé, tó gbá bọ́ alábọ́ wálé, tó wá
Tó wá ń bí pé, why did you, do you know what you did? Do you know the essence?
Mummy kìíní kan. Ẹ́ nígbà yẹn, nígbà yẹn.
Gẹ́gẹ́ bí Jùwọ́n ṣe sọ, ó dà pé àwọn ọmọ tó ń bí ń sìn, wọ́n ti nǹkan tó ń gbé wá látọ̀run, ó ń yàtọ̀. Discipline room tẹ́ sọ yẹn.
Ẹ dákun, èmi fẹ́ bèrè pé ṣọ́lọ̀ náà kan ló fún wọn, ló fi àwọn ọmọ ẹ̀ ránṣẹ́ ń gbà yẹn, tó fún àwọn tí ẹ̀ ránṣẹ́ náà kan ló fẹ́. Kò yé wa mọ́, ọ̀rọ̀ yìí ò yé wa mọ́.
Nǹkan tẹ́yìn rí gbà yẹn kọ́ làwọn eléyìí rí.
Ọ̀rọ̀ yìí ò yé wa mọ́.
Máa gbọ́ ṣe bí nínú Bíbélì gan náà.
Ẹ jẹ́ á dókè lọ́hùn-ún, Jùwọ́n ní sùúrù. Ẹ̀yin ará ilé, òun náà la ti ń sọ látàárọ̀ yìí. Àwọn ìdojúkọ tó wà ní títọ́ ọmọ lóde òní, a ti ń gbé yẹ̀wò látàárọ̀. Ẹ bá láǹfààní àti bá wa dá sí. Àwọn tẹ́ ẹ bá fẹ́ dá sí náà, á fi nọ́mbà tẹ́ lè tẹ àtẹ̀jíṣẹ́, tẹ́ lè tẹ̀ sí. Àmọ́ lọ́wọ́ báyìí, ẹ já dókè lọ́hùn, ẹ já lọ sẹ́mu. Nígbà tá a bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú. À ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá, a kí yín.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. A lérò pé ẹ gbádùn gbogbo bá ṣe ń fún yín ní àwọn ọ̀rọ̀ tó le koko. Ẹ jẹ́ kí n sọ pé ó le koko. Ẹ jẹ́ kí n sọ pé
Ó le koko láyé ìgbà yìí, kò le koko mọ́.
Ó sì le koko ń sìn nítorí fún kí ni ẹlòmíì wà tó jẹ́ pé tó bá máa wo ọmọ ẹ̀ báyìí, á wò pé, ah, ṣé mi dẹ̀ ni mo bí ọmọ ẹ̀ ṣá? Ṣé mo dẹ̀ ń gbìyànjú lórí ọmọ ẹ̀ ṣá?
Ó tiẹ̀ ní nǹkan kan tó ń ṣe mí. Torí bí èmi ṣe wà nígbà tí èmi náà wà ní kékeré, èmi jẹ́ ọmọ kan tó jẹ́ pé mo ní agídí. Bẹ́ẹ̀ dẹ̀ ni tíṣà dẹ̀ ni mummy mi. Wọ́n lu.
Àwọn ọmọ tíṣà ẹ̀ máa lágídí.
Wọ́n lu.
Ẹ̀ ṣọ́ wa yìí.
Ṣùgbọ́n èmi ti wá sọ ò pé bí mummy mi ṣe lù mí yẹn, kò sí ẹni náà tó máa bá mi sọ tó mi ò ní na àwọn ọmọ mi. Ah! Màá má nà wọ́n.
Èmi Ọlọ́run tiẹ̀ ní fún mi lọ́mọ tí mi ní nà.
Màá má lù wọ́n o. Torí Fúnmiláyọ̀, mummy mi lù mí. Ọmọ kí ọjọ́ kan mummy mi wò mí títí, mummy mi ní, "Ah, ìwọ ọmọ Jùwọ́n yìí, tó o bá jẹ́ ìyà mọ́ ilé ayé ẹ̀, mo ti tó gé tí mo ti nà ẹ́ tó fúnra wọn náà."
Àmọ́ ṣé wàá rò pé nínà yẹn ó máa ń jẹ́ kí ọmọ yí padà?
Ẹ wọ́n ní spare the rod and spoil the child.
Ó jẹ́ kọ́ ọmọ ṣé ti ẹ̀rí rẹ̀ mi. Nínà, nínà, nínà jẹ́ yí padà o.
Àwọn ọmọ kan wà tó yẹ pé ọ̀pá Nípa ti ọ̀pá ni wọ́n máa fi lè ṣe.
Má jẹ́ n sọ fún ẹ.
Irú àwọn ọmọ tó wá jẹ́ pé wọ́n wá ń gbé ní ìlú òyìnbó tó jẹ́ pé o ò lè fọwọ́, o ò lè nà wọ́n.
Ẹ ṣe a lè sọ ọ́ sí, èmi àti ẹ̀ ò tí ì lọ lóyìnbó.
Tá a bá débẹ̀.
O ti bí tó máa bí. Èyí tó máa nà sáwọn ọmọ ẹ lọ, ò ti bẹ̀rẹ̀ sí nà.
Mo ti ń nà wọ́n.
Ó máa dán wọ́n. Ó ti ní bí ó ṣe máa nà wọ́n, style ló máa nà wọ́n.
Màá nà ọmọ mi ṣá lọ pọlọ́pàá lé mi lórí. Ọmọ mi màá nà á lọ pọlọ́pàá lé mi lórí.
Kò tó bẹ́ẹ̀. Ara títọ́ ni náà nìyẹn, títọ́, títọ́ náà nìyẹn.
Torí ọmọ tó bá tọ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ní ọmọ tí ò bá
Mo léèyàn tó jẹ́ ń pé wọ́n lọ ìlú òyìnbó, ó kàn pariwo mọ́ ọmọ, wọ́n dé ilé ìwé, ó ní bó ṣe ṣàbèrè ọmọ ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ọmọ yẹn ṣá tó fi jẹ́ pé ọlọ́pàá wá kanlẹ̀kùn lé wọn o. Ọlọ́pàá, wọ́n kó àtọkọ àtìyàwó ni wọ́n kó. Wọ́n kọ́kọ́ gba ọmọ yẹn, wọ́n kọ́kọ́ gba àwọn ọmọ yẹn lọ́wọ́ wọn bóyá bí ọ̀sẹ̀ 2 tán.
Ọlọ́run ò ní fún wa lọ́mọ tá à ní lè bá.
Nígbà tó yá, nígbà tó yá, Kò wá ṣe pé bóyá ọmọ yẹn dìídì lọ fẹjọ́ sùn o.
Ọmọ tó máa lọ pé tíkẹ́ẹ̀tì àwa bá mi.
Wọ́n ṣàfọ̀rọ̀ wá lẹ́ ọmọ ọdún 6.
Ó dà pé mo ti gbọ́ rí pé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Ọmọ ọdún 6, Wọ́n kàn fọ̀rọ̀ wá ọmọ yẹn lẹ́nu wò. Nígbà tó yá ni ìyá sọ pé òun ò ní fọwọ́ kàn ẹ́ mọ́. Àmọ́ nǹkan tó máa ṣe kiri.
Punishment.
Ó ní òun mọ̀ pé ọmọ yẹn kò like láti máa dá wà. Ó máa wá gbé lọ sínú yàrá àbáwí. Òun nìkan. Ó ní àwa máa, "Mommy, please." So, ẹ mọ̀ pé tó ti mọ̀ pé
Nígbà míì wọ́n máa ń fi àwọn nǹkan tó bá nífẹ̀ẹ́ sí, wọ́n máa fi ń Èmi ò nífẹ̀ẹ́ sí yẹn o.
wọ́n máa fi ń dùn wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹlòmíì, òbí mi, ó mọ̀ pé ọmọ ẹ̀ ó nífẹ̀ẹ́ oúnjẹ.
No, Kò wá ní fún lóúnjẹ.
Kò wá ní fún lóúnjẹ.
Rárá, ìyẹn ò dáa.
Ọmọ máa jalè.
Irú ọmọ bẹ́ẹ̀ á dé ilé ìwé lọ́jọ́ kejì, á jalè.
Á jalè.
Ìyẹn ò dáa.
Èmi ò, tí ò bá dẹ̀, tó bá jẹ́ nǹkan tó mọ̀ pé o máa ń ṣe fún déédéé, Ṣe.
Ṣe.
Torí tó bá ṣe fún, ó dé ta ó lè lọ.
Òbí mi ò ní sanwó school, wọ́n á sọ pé wọ́n fi ń punish ẹ̀, wọ́n ò ní sanwó school wọn nígbà
Ìyẹn ò dáa. Ìyẹn ò dáa.
Irọ́ o, irọ́ o, irọ́
Ìyẹn ò bọ́ sí.
Ìyẹn ò bọ́
kò pẹ̀lú, kò pẹ̀lú bó ṣe yẹ kó tọ́ ọmọ.
Kì í ṣe bó ṣe yẹ kó ṣe máa tọ́ ọmọ rárá rárá nìyẹn.
Kò pẹ̀lú rárá.
A dẹ̀ ní àwọn òbí mi tó jẹ́ pé àwọn náà máa ń fa kínní.
Tọ́mọ bá ṣẹ̀ ẹ fẹ́ nà, ẹ nà.
Àwọn nǹkan tó jẹ́ pé láàárín ẹ̀gbọ́n àti àbúrò, wọ́n máa nífẹ̀ẹ́ kan jù kan lọ.
Bẹ́ẹ̀ ni, ta ni ká
Ṣé o wá rí, ṣé o wá rí?
Tá a bá fọmọ wọ́ ọmọ, a máa kàn nà kan pa ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn kan máa ń wà torí ó ṣẹlẹ̀ sí mi náà nígbà tí mo wà kékeré. Nígbà tí mo wà kékeré, mummy mi, àwọn àbígbẹ̀yìn mummy mi, ìbejì ni wọ́n àti ẹ̀gbọ́n mi. Nígbà tá à ń dàgbà, èmi àti èyí tó tẹ̀lé mi, a máa ń rò pé àkọ́bí àtàwọn àbígbẹ̀yìn àtàwọn ìbejì làwọn òbí wa fẹ́ràn.
Fẹ́ràn.
Pé èmi àti ẹ̀ báyìí, a kàn ṣá wà ńbẹ̀ ni.
Tẹ bá tún wá wò dáadáa tí kan bá mọ̀wé jù kan lọ.
Ló bá tán.
Tọ́mọ kan bá lọ ṣe mistake mọ̀wé.
Ló bá tán.
So nǹkan tí èmi kàn rí ńbẹ̀ ni pé àwọn òbí nìkan ló máa ní láti mọ bí wọ́n ṣe máa ṣe. Kò sí. Ọmọ mi máa wà tó jẹ́ pé irú èmi báyìí tó jẹ́ pé mo lágídí. Kò sí òbí tó máa fẹ́ràn ọmọ tó lágídí, ká má parọ́. Ìfẹ́ yẹn wà ńbẹ̀. Ṣùgbọ́n wọ́n ṣà máa wò pé irú agídí wo ló wà nínú ìwọ yìí?
Ẹ wo agídí yẹn, agídí yẹn, ara, bóyá ara mummy ilẹ̀ tí mo bẹ̀rẹ̀ daddy yẹn. Bẹ́ẹ̀ ni, tá bá ní ká wò dáadáa, agídí, ibì kan ló ti wá.
Ó lè Tí kò bá, bẹ́ẹ̀ ni, ibì kan ló ti wá. Ó tiẹ̀ lè má jẹ́ ara wa tí wọn gangan, ó lè jẹ́ ẹnìkan ṣá nínú ìdílé.
Lẹ́bí wọn.
Lẹ́bí wọn nìyẹn ti mú un.
So,
Kò sí bó ṣe máa jẹ́ pé àwọn míì máa wà, wọ́n máa sọ pé èèyàn máa ní soft spot fún àwọn ọmọ mi tó jẹ́ pé wà á kàn ṣá, ó máa mọ bó ṣe máa gba nǹkan. Irú àwọn àbígbẹ̀yìn wa, ìgbà tó yá tá tí ń dàgbà díẹ̀, àti bá wọn bá ṣe máa ń ṣe, èmi àti àbúrò mi, tí a bá ti fẹ́ gba nǹkan báyìí, àwọn twins la máa rán. Lọ sọ fún daddy. Kò dẹ̀ sí nǹkan náà, wọ́n á lọ rí gbà wá.
Kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀.
Wọ́n á rí gbà. Bó bá dẹ̀ jẹ́ èmi àti ìyẹn ni, ah, story. Wọ́n tiẹ̀ lè má dá wa lóhùn gan. Àti lọ gan ìgbà yẹn ẹ̀rù máa ń bà wá. Ó ti wá yàtọ̀ nísìnyí o. Torí nísìnyí everybody kí ni kò tiẹ̀ sí, ó tiẹ̀ lè mọ̀. Ṣùgbọ́n nígbà yẹn, a máa ń sọ
Sọ pé nígbà kan, ó yẹ kéèyàn máa wò gan, wà á wò pé kí làwọn òbí wa gan yìí, kí ló gbójúlé gan. Èwo làbọ̀rọ̀ fọmọ ọwọ́ mọ. Èmi máa ń sọ, kì í ṣe gbogbo ọmọ ló máa kàwé jẹun.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ mi wà òwò ló máa ṣe tó máa fi jẹun.
Dáadáa.
Ọmọ mi wà
Gbogbo èèyàn tí ẹ lè fi ìwé jẹun náà.
Gbogbo èèyàn lè fi ìwé jẹun. Àmọ́ ńgbà yẹn, gbogbo, ó dà pé iṣẹ́ kan tó wà láyé ni Dókítà ni.
Doctor. Bẹ́ẹ̀ni.
O gbọdọ̀ kà, á dẹ̀ máa tún ká, á máa repeat. Á máa tún ká,
Mo rántí ìgbà tí mo wà ní JS3 tí mo fẹ́ bọ́ sí SS1, mummy mi ní à pé science mo gbọ́dọ̀ ṣe. Èmi tí mo dẹ̀ mọ̀ pé orí mi ò gbé science.
Ṣebí wọ́n ti ẹ̀ kó, o kò yè.
Ah, mo kò yè.
Àwọn ẹlòmíì ò kò yè.
Mo kò yè nítorí pé mo kò yè nítorí pé ìkan nínú àwọn ọmọ wọn ó ti agree láti jẹ́ dókítà.
science yẹn
Èmi
Ṣé wàá rí eléyìí tó wá agree láti jẹ́ dókítà yẹn? Ah, nígbà tó wà ní yunifásítì, ọ̀sọ̀ọ̀sẹ̀ ni mummy mi máa ń dáná lọ fún.
Torí pé ó ń ṣe nǹkan tó fẹ́.
Ìyẹn ló mọ̀wé.
Lóòótọ́ ó mọ̀wé.
Ọmọ kọ́mọ tó bá ṣe kíní Nínú gbogbo wa, nígbà tí mo gbé wa yẹ̀wò, nígbà tá a dàgbà, mo wá gbé wa yẹ̀wò, ah!
Bó ṣe rí nìyẹn.
Ká ní bàbá yìí mọ̀ ẹ́. Gbogbo investment wọn, a ti fi sórí àbígbẹ̀yìn. Ó dà pé àwọn àbígbẹ̀yìn yẹn, ó dà pé orí wọn máa ń pé.
Ah, orí wọn máa ń ṣáná ni, ṣáná
Òun nìkan ni wọ́n ní kókò kókò tí ẹ fẹ́ ṣe dókítà ní, ó wà kàn tí ẹ ṣe dókítà tí daddy ẹni kò ṣe àti mummy ẹ, kò kàn tí ẹ kò fi gbé wọn lára, torí àwa tó kú orí wa ò gbé. Ẹ mọ̀ pé ṣe rí, títọ́ àwọn òbí mi fúnra wọn ló ń fa ìdojúkọ fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Torí ká ní o ti jẹ́ kí ọmọ gbà mí, ṣe rí.
Kó ṣe nǹkan tó fẹ́.
Ká ní bàbá mi ti jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ni, ibi tí mo wà yìí, màá ti kú, màá ti ga jù bẹ́ẹ̀ lọ. Nítorí gbogbo bí pé èèyàn padà sẹ́yìn ni. Nígbà tí mo ti ka science yege, mo ṣẹ̀ wá padà sí art. Mo ṣẹ̀ wá lọ, mo wá lọ kó pa ń bẹ̀. Mo ń kó, mo ń ṣe exam bí ẹni tí at the end of the day, mo ló fẹ́ padà já sí. Ṣé mo, àwọn nǹkan kan wà tó yẹ pé kò yẹ káwọn òbí wa kó máa gbé Tí ẹ fọmọ́lẹ̀, ṣáà máa fàdúrà tí ṣé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀.
tó yẹ káwọn òbí tiẹ̀ mọ̀. Ṣé o ti rí nǹkan tèmi ti pinnu tèmi? Ọjọ́ kan mo sọ fún mummy, mo ní Bẹ́ẹ̀ ṣe tọ́ wa, ó láwọn tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe tọ́ mi gẹ́lẹ́ láwọn nǹkan kan tẹ́ ẹ ṣe, lèmi náà ṣe máa tọ́ àwọn. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó.
Mo ní tó bá jẹ́ pé ẹlòmíì máa sọ pé ọmọ máa lóun fẹ́ ṣe music, iṣẹ́ orin. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ ṣe nìyẹn, nǹkan tẹ́ ẹ jẹ́ gẹ́gẹ́ bí òbí, nǹkan ẹyọ kan tẹ́ ẹ jẹ́ ni pé ṣé o ló fẹ́ ṣe lè máa dé sìn ẹ́ débi pé ẹ̀rù ò ní bá ẹ.
Débi tó máa
Ibi tó bá fẹ́ dé yẹn, níbi ìdí iṣẹ́ tó ló fẹ́ ṣe yìí, ó ní máa sìn ẹ́ dé. Kò sí iṣẹ́ kankan tí wọ́n lè sọ pé kò kí ń ṣe
Ó lè pé àwọn òbí ò mọ̀ pé nígbà tí ẹ bá sin ọmọ, ẹ̀yin lẹ bá máa nọ́ọ̀sì ẹ̀. Ẹ wà ní ìdojúkọ wa.
Bẹ́ẹ̀ni.
Ìdojúkọ wo ni ò ní sí ìgbà tó ọmọ tó yẹ kó ṣe nǹkan tó yẹ kó ti máa mówó
Tó yẹ kó ti máa mówó wálé, ẹ̀yin lẹ ṣì ń fún lówó.
Ó ní ọmọ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa tó yẹ pé obìnrin nìyá wọn bí jọ. Nígbà tó yá, wọ́n sọ fún nǹkan, má fẹ́ bọ̀bọ́ eléyìí ni kò fẹ́. Nígbà tó fẹ́ tí ìyá ni kò fẹ́. A mọ̀ pé oṣooṣù nìyá máa kó rice, kó ẹ̀wà, kó a fi ránṣẹ́ lọ sọ́mọ tó wà nílé ọkọ.
Ṣé ráyè? Ṣé ráyè?
Ká lè ti jẹ́ kó ṣe Ẹ sọ fún mi.
Ìjọ́ wo nìyá wa fẹ́ sinmi?
Ṣé irú ìdojúkọ bẹ́ẹ̀ yìí, irú àwọn òbí bẹ́ẹ̀ kọ́ ló fà sọ́rọ̀?
Ìjọ́ wo nìyá fẹ́ sinmi? Ìjọ́ wo nìyá fẹ́ sinmi?
Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé kíní yẹn ti ṣe èmi àtọkọ mi rí. A dẹ̀ mọ̀ pé ìdojúkọ ńlá ni tí èèyàn ò bá ṣọ́ra, wípé kí òbí ẹ, bàbá máa bá ọmọ wí, kí ìyá máa sọ pé, "À, fọmọ mi sílẹ̀. Ó ti tó bó ṣe nà yẹn, bó ṣe,
Kó má fohùn kan tọ́.
Kó má fohùn kan tọ́ ọmọ.
Kó má fohùn kan tọ́ ọmọ. Àbí kó na ọmọ kó dà, go and tell my daddy. I will go and tell my
Kí daddy máa fọwọ́ ra lórí pé, ah, nǹkan tí mummy ẹ ṣe
Kó tún wá máa dé, kó máa sọ pé má fọwọ́ kan ọmọ mi mọ́ o, má fọwọ́ kan.
Lójú ẹ̀, lójú ọmọ yẹn o, Lójú ọmọ, ah, nǹkan burúkú gbà.
Lójú ọmọ yẹn.
Ohun kan,
Àwọn míì dẹ̀, àwọn míì ń ṣe.
Wọ́n dẹ̀ ní ìdojúkọ, ohun kan, ohun kan ṣó ló yẹ kó fi máa bọ́ ọmọ wí.
Wọ́n máa ní ìdojúkọ.
Bẹ́ẹ̀ni.
Ihun tí bàbá sọ, ó tẹ́ ẹ lọ́rùn, àmọ́ lójú ọmọ ẹ.
Lójú ọmọ, bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá wá dé yàrá o, kó lọ máa sọ pé, ah, báyìí, báyìí, báyìí fọ́kọ ẹ àbí ìyàwó ẹ.
Ẹ wá wọnú ilé kan sọ pé,
Tí ọkọ mi bá mú ọmọ mi, tó bá ṣì mí, mi ní sọ nǹkan
Wàá kàn máa jó ẹgbẹ́ náà ni.
wàá kàn máa
Nígbà tó bá yá, bóyá tọmọ yẹn bá ti sùn, bóyá tọmọ yẹn bá ti sùn, máa ní, "Ọmọ yìí kéré ju bẹ́ẹ̀ ṣe lọ."
Wàá máa ro ọjọ́ ìkúnlẹ̀.
Á ní rárá, ọpọlọ tó wà lórí ẹ̀ ó ju ọjọ́ orí ẹ̀ lọ.
Ẹ mọ, iṣẹ́ inú ẹ̀kú ni.
Àrùn mọ́ra.
Wọ́n kàn máa, ṣé ọmọ pa?
Wọ́n kàn máa
Ṣé ọmọ máa pa?
Nígbà tó yá lọ́jọ́ kan ni mo sọ, ni mo ní, à, wọ́n ní pé ká má máa gbá ọmọ yìí lórí mọ́. Torí mo mọ̀ pé ọwọ́ wọn kò kí ń pẹ́ tí wọ́n ti gbà. Wọ́n ní, "À, ta ló sọ bẹ́ẹ̀?" Mo ní wọ́n kàn sọ bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ká wọ. Ẹ dẹ̀ mọ̀ wò, orí tán ní kó má gbá ìgbà tó bá gbọ́ ọmọ ẹ lórí, ó máa padà wálé.
A reset.
Ó máa padà wálé.
Auto reset.
Àmọ́ kò, ojú mi ò kí ń gbà náà ni. Ojú mi ò.
Ẹ dákun, bí ẹ ká tẹ̀ mọ́ wà parọ́, ọmọ ọdún mélòó lọmọ tá à ń sọ yìí?
Ọmọ tí ó ti pọ̀ ọdún 2.
Ọmọ tó ní kó lọ stubborn.
Kò sọ́mọ tí ò kọ̀, kò sọ́mọ tó kọ̀ bá wí. Kò sọ́mọ.
Ẹ ló kọ̀ bá wí, a kàn sọ pé díẹ̀ díẹ̀
Ọmọ mi gan tó sì mọ mú, tó bá gé ìyá ẹ̀ jẹ lórí ọ̀rẹ́.
Wàá wojú ẹ̀, ó mọ nǹkan tó ṣe.
Wá rẹ́rìn.
Bẹ́ẹ̀ ni, ó mọ nǹkan tó ṣe.
Mo rí kan lọ́jọ́ wo Á dẹ̀ tún, ó dẹ̀ tún fẹ́ẹ̀rín gé.
Irú ọmọ bẹ́ẹ̀ wọ́n máa ń nà ni,
Ó ní lẹ́yìn tó gé ìyá ẹ̀ jẹ tán.
Wọ́n ń dẹ̀gbà, don't do that to me. Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ lọ́jọ́ mi. Ṣé rí, àwọn ìdojúkọ míì tún wá wà tó yẹ wípé àwọn míì á sọ pé Ọlọ́run má jẹ́ ká yé ṣèyàn. Wọ́n á ní bóyá ayé ni, nípasẹ̀ àdúrà. Wọ́n á ní ọmọ tó ẹ mọ̀ pé tí bàbá bá ń ṣẹ̀sìn eléyìí, tí ìyá ń ṣẹ̀sìn eléyìí, tó bá bí irú ọmọ bẹ́ẹ̀ yẹn, ṣé wọ́n ti dá confusion sáyé ọmọ yẹn?
Dáadáa. Àwọn náà ti kọ́kọ́ dá sílẹ̀.
Ìdojúkọ ńlá kan.
Àwa di èyí tó bá wù ní kó ṣe o.
Ó ní ẹbí kan tó súnmọ́ mi tó jẹ́ pé ọkọ Mùsùlùmí, ìyàwó Christian. Nígbà tó wọ́n bímọ àkọ́kọ́, wọ́n bímọ kejì wọn. Ìgbà tó wá dé, mo wá béèrè pé, ẹ jọ̀ọ́, ẹ̀sìn wo làwọn ọmọ yín ṣe? Wọ́n ní àwọn ọkọ wọn ò ní problem, pé ṣọ́ọ̀ṣì làwọn ọmọ yẹn lọ. Okay. Ọmọ yẹn wá dé, ọkùnrin méjì ló wà láàárín wọn. Ọkùnrin àkọ́kọ́ kò pẹ́ tí mo lọlé láìpẹ́ ló bá ní ọmọ yẹn ti di Muslim, ó ti ń lọ ilé kéwú, ó ti ń ṣe, ó ti ń ṣe. Mo ní, àá. Mo ní ìgbà wo ni wọ́n ní ó sọ pé ẹ̀sìn Kristẹni ò kò bóun lára mu, pé ẹ̀sìn bàbá òun lòun fẹ́ ṣe. Mo ní ẹ, láti ọmọ tó ti, àti kékeré ló ti ń ṣe Kristẹni o.
Kékeré lọ church.
Ẹni tó wà
Ló wá dàgbà, ló wá ní pé òun ò ṣe mọ́, pé kinní kan kinní Àbúrò kejì náà tí wò pé dà pé bí tẹ́gbọ́n òun lọ, èmi wá wò pé ẹ̀yin lẹ mú, ẹ̀yin lẹ dá gbogbo rúdurùdu yìí sílẹ̀ sọ́dọ̀ àwọn ọmọ yìí.
Ó yẹ kó ti jọ sọ.
Ṣé rí ọ̀rọ̀ ẹ̀sìn, ó yẹ kí ẹnu ti kò láti
Bẹ́ẹ̀ni, ó yẹ kó ti jọ sọ láti ilẹ̀.
Pàápàá jùlọ, nígbà tẹ́ ti mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tẹ́yin òbí ń ṣe, ó yẹ kẹ́nu ti kò láti ilẹ̀. Àwọn ní kékeré ní ìmọ̀le tí ń kọ́ ọmọ ẹ̀ ní aṣọ.
Ẹ wò ó, kò sí bó ṣe lè rí. Tẹ́sìn bá ti yàtọ̀, ìdojúkọ ńlá ni.
Bẹ́ẹ̀ni. Ìdojúkọ ńlá ni.
Tẹ́sìn bá ti yàtọ̀, kò sí bẹ́ẹ̀ ni wọ́n bọ́ tún ṣe lè kó tó. Tá bá ní ká wò ó, Tá bá ní ká wò ó.
Àwọn kan wà tó máa ń ṣe fún wọn, àmọ́ ó ṣọ̀wọ́n. Torí mo rí àwọn tọkọtìyàwó kan tó jẹ́ pé ọmọ mẹ́ta ni wọ́n ti bí. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, ọkọ Mùsùlùmí, ìyàwó Krìstẹ́nì. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ lélẹ̀ Krìstẹ́nì ni wọ́n.
Ẹ wo, Ẹ wò, wọ́n ló ṣọ̀wọ́n.
Ó ṣọ̀wọ́n.
Ṣé rí gbogbo ìdojúkọ náà láti ń kàlẹ̀ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Èyí tẹ́ ẹ bá mọ̀ pé ó jẹ́ ti yín bẹ̀yẹn ará ilé, ẹ ṣe ẹ máa mú àtúnṣe ṣì wà tẹ́ ẹ sì lè ṣe sí i. Àmọ́ kó má di pé àwa nìkan là ń rojọ́ lórí ètò, ohun tó ṣà ń sọ, wọ́n ṣà ń wí, wọ́n ń wí látàárọ̀. Ẹ wo, àwọn ará ilé náà wà tó ti bá wa gbẹnu sí èyí tá a ti ń sọ látàárọ̀ yìí. Táwọn náà ní nǹkan àbí nǹkan kan àbí òmíràn láti sọ lórí àkòrí tèmi. Ẹ já dọ́dọ̀ wọn lọ́hùn lókè lọ́hùn. Tá a bá padà dé, a máa kásẹ̀ ètò náà nílẹ̀. Á padà bọ̀.
Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Mi rí ni pé àwọn ọmọ mi tó wà ní yunifásitì ni pé bí strike, wọ́n waste time wọn, torí ó ti wà ní ọdún ló yẹ kó ti parí, tó ó wá strike yẹn ti affect ẹ̀. Then bí owó ilé sísan tá a ti san sẹ́yìn pé kò sẹ́ni tó lè return ẹ̀ padà. Àwọn nǹkan yẹn ó wà tó ń dà wá láàmú lórílẹ̀‐èdè yìí. Ṣẹlẹ̀ ni pé ṣe rí téèyàn bá fọmọ sí, ó bá jọmọdé tó jẹ́ pé láti primary, ó wà ọwọ́ òbí nìyẹn wà láti máa monitor wọn, torí àwọn ọmọ téèyàn ò bá monitor wọn, àwọn nǹkan tó wà lóde òní, ó ẹ wo irú kán máa jíyàn gbé gan. Ṣe mọ̀, ọmọ lè lọ sí school, tó o bá monitor ẹ̀ lọ bẹ̀, tó o dẹ̀ lọ wò pé tó o lọ mú láti school padà dẹ̀, tó bá dẹ̀ jọ́kọ̀ school náà ló gbé wọn, èèyàn ní láti mọ ọkọ̀ school tó gbé wọn, torí ẹni tó wà lórílẹ̀‐èdè bí wọ́n ṣe ń jíyàn gbé, ó ti jẹ́ kí ẹ̀rù máa bà yàn láti máa fọmọ sílẹ̀. Torí ẹ̀ èèyàn ní láti mójútó ọmọ ẹ̀. Dẹ́yìn orílẹ̀‐èdè gan ìṣètò ọmọ ó le díẹ̀ lójú ti tèmi, torí tá a bá wo àwọn míì, irú àwa nísìn àti kẹ́kọ̀ọ́ pé tọmọ wa bá dàgbà, tó bá fẹ́ bímọ, kó má bí ju bí méjì lọ, torí àti tọ́ wọn gan kò easy. Gbogbo nǹkan ló ti gbówó sókè. Ẹ wo, ẹ bóyá rice ló máa ń jẹ ni, ẹ wo iye tó ń tà ń sìn, gbogbo ẹ̀ ló ti yàtọ̀. Kò easy láti tọ́ ọmọ, kọ́lọ́run bá wa tọ́ ni.
Méjì náà ló ṣe kókó. Àkọ́kọ́ náà, kí èèyàn tó kúrò nílé, nígbà tí èèyàn ti mọ̀ pé èèyàn ń ṣọ̀rọ̀ ajé, èèyàn á tètè jí ní earlier as possible. Tí èèyàn bá dẹ̀ jí, èèyàn á ṣe ìtọ́jú ilé. Tí èèyàn bá ṣe ìtọ́jú ilé tí gbogbo àwọn ọmọ ti lọ ilé ìwé tán, èèyàn á dẹ̀ ṣètò wọn kalẹ̀ kó tó di pé wọ́n kúrò ní ilé tí ò ní máa sí problem pẹ̀lú àwọn ọmọ nílé. Èèyàn á dẹ̀ lọ ṣọ̀rọ̀ ajé èèyàn. Ọ̀rọ̀ ajé tí èèyàn bá ṣe láti àárọ̀ di aago 4 sí aago 5, èèyàn á dẹ̀ darí wọlé, it's okay. Ọlọ́run fàlùbáríkà sí yòókù. Àwọn ọmọbìnrin, torí àwọn ọmọkùnrin tó wà níta nísìnyí wọn ò gbọ́ règbè àti bẹ́ẹ̀ wọ́n máa kidnap àwọn ọmọ. Ṣé understand bẹ́yẹn? Torí ẹ ni èèyàn gbọdọ̀ ṣe mọ ṣàmójútó ọmọbìnrin. Tọkùnrin náà wà important, ṣùgbọ́n ọmọbìnrin ó ṣe kókó, ó ṣe kókó. Ọlọ́run ṣàánú wa kó fún wa tọ́.
Number one, láti tọ́ ọmọ, especially owó school fees, ó ní agbára gan sìn gan gidi gan. Owó school fees lágbára, àti jẹun gan dógún. Iṣẹ́ gan ò sí. Gbogbo àwọn ọmọ wa, gbogbo wọn tó lọ yunifásitì, kò sí torí iṣẹ́ inú wọn. Gbogbo wọn kàn wà nílé ni, àtọkùnrin àtobìnrin, wọ́n jókòó. Èmi tí mo jókòó dúró yìí, mo lọ́mọ méjì yunifásitì tó jáde láti bí ọdún 5, kò sí tó ṣiṣẹ́ nínú wọn. So ó lágbára gan. Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Ìjọba wa ló lè bá wa ṣe púpọ̀ nú ẹ̀. Àwọn ìjọba wa ló lè bá wa ṣe púpọ̀ nú ẹ̀. Kó jọ torí Ọlọ́run, kó fún àwọn ọ̀dọ́ níṣẹ́, kó yé rìn kiri. Gbogbo àwọn ọ̀dọ́, gbogbo tẹ bá rí wọn tó ń rìn káàkiri nísìnyí, tẹ bá béèrè, graduate ló pọ̀ jù nínú wọn. Ọlọ́kadà, gbogbo wọn graduate ni wọ́n. So onímọ́tò gan, àwọn obìnrin sì ti ń wa mọ́tò kiri tó jẹ́ pé graduate ni wọ́n. Kó jọ torí Ọlọ́run, kó ṣàánú àwọn ọ̀dọ́.
A ti ní time fọmọ pẹ̀lú iṣẹ́, then pẹ̀lú, ẹ má bínú pé màá sọ òyìnbó, pẹ̀lú advent of social media, at least ó tún jẹ́ kó hard, ó tún jẹ́ kó le díẹ̀, torí ẹ rò pé nísìnyí láti ṣọ́ àwọn ọmọ, Kọ́ máa pẹ́ lórí fóònù wọn. Ẹ láti kọ́ máa kọ́ nǹkan tí ò yẹ, kọ́ máa lọ sí nǹkan bí tí ò yẹ kó wà, tí ò sí nígbà tiwa. Ìgbà tiwa eré là ń ṣe bọ̀ nísìnyí, àwọn ọmọ máa jókòó sínú ilé, wọ́n máa ṣe síbi wọn ráyè sáré káàkiri bó ṣe yẹ kó sáré mọ́. And pẹ̀lú iṣẹ́ mọ̀ pé nísìnyí náà ọkùnrin àti obìnrin, everybody wọ́n fẹ́ lọ ṣiṣẹ́, ìyá fẹ́ ṣiṣẹ́, bàbá fẹ́ ṣiṣẹ́. So kò sí time yẹn láti ráyè fún àwọn ọmọ yẹn ní kí wọ́n mójútó wọn bó ṣe yẹ. Yàtọ̀ sí tí èèyàn kan bá fẹ́ máa ṣe, tó bá ní okay, iṣẹ́ ilé ló ń fẹ́ ṣe, tó jẹ́ pé ó máa fún láyè, ìyẹn obìnrin tàbí ọkùnrin kan pé ó máa ráyè fún wọn. So nǹkan tẹ́mi lè rò pé bí ó jẹ́ àwọn ìdojúkọ tá a rí nísìnyí nìyẹn pé pẹ̀lú social media àti àsìkò tá ń fún àwọn ọmọ.
Lóde òní, ìdojúkọ tó le ó ti wà fún ọmọ títọ́ in the sense that the present government is not back up. Let's talk of education. Láyé jọ̀hún, àwọn èèyàn ń gbọ́ ọmọ lọ sí public school, but nowadays, if you expect your child to come up flamboyantly, you must enter into education tó jẹ́ pé ó jẹ́ private, and it's costing a lot. Only little can avoid. Torí díẹ̀ sí, nítorí èyí, ìtọ́ ọmọ lásìkò yìí ó lágbára, and it is a necessity for every father and mother.
Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá, a kí yín.
Máa rìn Máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Mo fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ padà. Mo lérò pé bá ṣe ń sọ lọ, tá à ń sọ bọ̀, ẹ̀ ń gbádùn ẹ̀, ẹ̀ dẹ̀ ń rí ẹ̀kọ́ kan àbí méjì àbí mẹ́ta bó ṣe kàn yín, ẹ̀ ń rí mú. Ṣé mọ̀ pé a lọ sí ìgboro, a dẹ̀ ti gbọ́ gbogbo nǹkan tí àwọn èèyàn náà ń sọ. Kó má bàa dàbí pé àwa nìkan là ń dá sọ ni o. Ká lè gbọ́ nǹkan tí àwọn ará ìta náà ń sọ. A dẹ̀ rí, a rí téèyàn kan sọ pé ọ̀rọ̀ owó ó ṣe pàtàkì. Àwa náà dẹ̀ ti sọ. A ti sọ lórí ètò nígbà tá a bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ owó, torí ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ọ̀rọ̀ owó níbi títọ́mọ lóde òní, àwọn ìdojúkọ Ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó.
Ó ṣe pàtàkì.
A dẹ̀ another thing, nǹkan mìí tẹ́lòmíì tún sọ, ó sọ pé kí àwọn òbí máa ráyè àwọn ọmọ wọn.
Ṣé rí yẹn gan-an? Gbòǹgbò ibẹ̀ láti máa bẹ̀rẹ̀.
Ká bẹ̀rẹ̀ abala yìí.
Bẹ́ẹ̀ ni, nítorí tá a bá ní ká wò òbí mi, pàápàá jùlọ àwọn ará Èkó.
Ṣé ẹ ti ẹ̀rẹ́ Èkó yìí? Ojú tèmi ti rí.
Ṣé rí àwọn òbí Èkó yìí ń gbà mí?
Ojú tèmi ti rí. Èmi lọ́pọ̀lọpọ̀ nǹkan tèmi ti rí o, ìrírí.
Àwọn ọmọ ò mójú ìyá, ìyá gan ò mójú ọmọ.
Níbo? Tó bá ti lọ láàárọ̀ báyìí, tó bá ti lọ láàárọ̀ báyìí, kán tó dé, àwọn ọmọ ti sùn.
Wọn ò mójú ọmọ. Wọ́n ti sùn.
Káwọn ọmọ tó jí, wọ́n ti lọ.
Ẹ́, iṣẹ́ wo wọ́n ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe? Mi ò mọ iṣẹ́ tó ń ṣe o.
Ó ní ẹnìkan nílé ìwé àwọn ọmọ mi. Ọmọ tó máa ń gbé wá, ọmọ yẹn ó ṣẹ̀ pọ̀ ọdún kan, bóyá bí ọdún kan àti oṣù bíi 3. Mo wá ń rí pé ó máa ń fún àwọn teacher yẹn ní owó pé kán ra oúnjẹ fún ọmọ yẹn. Kò kí ń dáná.
Kò dáná.
Ní ìjẹta yìí ní ìkan nínú àwọn teacher yẹn tiẹ̀ wá, Ó kàn wá ní à, èdè máa dáná fún ọmọ yìí.
Ọmọ tí ò tí pọ̀ ọdún 2.
Ó gba kíní kó tó sọ̀rọ̀ o.
Ó gbà níyànjú.
Ó ní èdè máa dáná fún mi. Ah, ó ní bó ló ti ráyè? Tó ní bó ló ti ráyè?
Àwọn
Ó ní mélòó ló fẹ́ jẹ tó ń fẹ́ sè?
Àwọn alákọ̀wé, àwọn ìyá alákọ̀wé.
Ìtumọ̀ ẹ̀ dẹ̀ ni pé kì í dáná fọ́kọ náà.
Kò ń dáná fọ́kọ náà nìyẹn. Àwọn ọmọ, kò ń ṣe ọmọ ẹnìkan ló bí o. Ó ti bá àwọn méjì tó ṣe gbọ́dọ̀ tọwọ́. Wọ́n máa ń gbé abọ́ lọ ra oúnjẹ láàárọ̀ ni. Ó máa wá gbé 1,000 lé wọn lọ́wọ́. Tí ọmọ ọdún kan àtàbọ̀ yẹn, á fi 500 sílẹ̀ fún ọmọ yẹn.
So 500 láàárọ̀, 500 lọ́sàn-án, 500 lálẹ́.
Tó bá dọ̀sán, bóyá ra búrẹ́dì.
Kò ráyè.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ bọ̀, àwọn tí wá sáyé dẹ̀rọ̀ gan. Ṣé báwọn èèyàn tí ń báyàn dáná ní ìsìn tó jẹ́ pé wà kàn wá dẹ̀ gbé sínú kí wà kàn dẹ̀ wọ́n mú ẹ̀, wà kàn dẹ̀ bù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ jẹ́ ká máa wo, ṣé rí àwọn oúnjẹ kan wà tó yẹ pé ó yẹ fúnra wa máa dá wa.
Ó yẹ kó mọ̀, bẹ́ẹ̀ ni, ká máa sè é.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe bí oúnjẹ tó ń tà ń tà.
Bẹ́ẹ̀ ni.
Omi wo la mọ̀ pé ó fi ṣe? Ìwọ ló mọ irú nutrition tó fẹ́ káwọn, tó fẹ́ fún àwọn ọmọ ẹ̀.
Irú, ẹ ti rí ọmọ ọdún kan yẹn.
Àwọn èròjà oríṣiríṣi, ẹ mọ̀, àwọn vitamins kan wà tó yẹ pé tá àwọn ọmọ nílò ní bó ṣe ń dàgbà sí.
Tára ẹ̀ nílò.
Wàá mọ̀ pé ṣé calcium ni o, ṣé kinní kan ni o. Wàá mọ̀ bó ṣe máa pò pọ̀ sínú oúnjẹ fún wọn.
Ṣé tí ò ráyè àti dáná ló máa kọ calcium, calcium.
Àwọn ọmọ, ó ní ìgbà kan tí ẹ pé àwọn ọmọ, wàá mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n nílò èso láti máa jẹ èso lóòrèkóòrè. Wọ́n nílò láti máa mu fruit juice, smoothie, oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣara lóore.
Mo ti rẹ́ni kan rí.
Kọ́ lọ rẹwà, kọ́ lọ rẹwà lẹ́gbẹ̀ẹ́.
Mo ti rẹ́ni kan rí nígbà tí mo sọ pé mo máa ń ṣe fruit fún èso fún àwọn ọmọ mi nígbà míì, mo máa lọ gẹ̀dẹ̀ ní yíyà. Mo máa ráyè o. Pé ibo lo ti ráyè gbogbo yẹn? Pé ibo lo ti ráyè gbogbo yẹn? Mo ráyè gbogbo yẹn.
Ṣé ráwọn
Ẹ máa rí àwọn ọmọ mi, ẹ máa rí àwọ̀ wọn, ẹ máa rí àwọ̀ wọn bó ṣe máa jọ̀lọ̀, ẹ wò pé, ah, ẹ mọ̀ pé Ìyá yẹn ó invest nínú àwọn ọmọ ẹ̀.
Oúnjẹ gidi ni. Ó máa ra carrot, ó máa ra kinní kan, á blend ẹ̀ pọ̀, á fún ẹ rò pé lásán ni. Tó bá rí oúnjẹ táwọn ọmọ mi ń gbé lọ sílé ìwé, wà á rí fruit lẹ́gbẹ̀ẹ́, wà á rí juice lẹ́gbẹ̀ẹ́, wà á rómi lẹ́gbẹ̀ẹ́, tó jẹ́ pé balanced diet, each food táwọn ọmọ yẹn bá máa jẹ báyìí, complete ni ó máa
Ó yẹ kí òbí, kò dẹ̀ wá ń ṣiṣẹ́ obìnrin nìkan.
Bẹ́ẹ̀ ni.
Àtọkùnrin náà.
Bẹ́ẹ̀ ni.
Àtọkùnrin náà.
Káwọn ọkùnrin má dá obìnrin dá.
Má dá obìnrin dá.
Torí kì í ṣiṣẹ́ tó rọrùn.
Rárá.
Nígbà tí ò bá ti ẹ̀ jẹ́ṣẹ́, ẹ mọ̀ pé nígbà míì ẹni tó bá ṣípá ló ń gbé. Obìnrin míì tí ò tiẹ̀ fi àyè ẹ̀ sílẹ̀, ọkùnrin yẹn gan wò pé wo bó bá ṣe fẹ́ tọ́ ni kó ṣe tọ́.
Ah, ṣáwọn ọmọ tiẹ̀ náà wà kọ́ ni.
Nígbà tí ìyá tó yẹ kó káràmáìsìkí àwọn ọmọ tí ò ráyè.
Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣàárẹ̀ náà ṣẹ̀
Ta ló máa náwó díẹ̀? Ta ló máa sá kìtìkìtì?
Ó dà pé owó yẹn máa ń dùn mọ́ wọn láti ná.
Láti ná.
Owó yẹn máa ń dùn mọ́ wọn torí tí ò bá dùn mọ́ wọn láti ná. Ìgbà míì a ti rí àwọn ọkùnrin míì tí ẹ kọ́ máa ń kọ̀ jálẹ̀ fún ìyàwó wọn pé o kàn lè lọ máa róúnjẹ fún àwọn ọmọ mi anyhow. Dáná, kí ló ṣẹlẹ̀?
Dáná, bẹ́ẹ̀.
O ò dáná fún èmi gan tí mo jọ́kọ.
O wá tún
Ó wà láti ibi ìgbà náà ti jọ Láti ilẹ̀ ni.
bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì,
Láti ilẹ̀ ni. Nígbà tó jẹ́ pé eatery lẹ ti jọ bẹ̀rẹ̀, tó jẹ́ máa ń ṣe, à, mo fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀, mo fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀. Kí ló rò pé ó máa ṣẹlẹ̀ nígbà tí ẹ bá délé? Eatery náà lẹ máa máa jẹ.
Ẹ mọ̀ pé ó nígbà kan, ó lọ́jọ́ kan tí mo lọ sí, mo hang out pẹ̀lú ọkọ mi nígbà kan. La bá rí, ẹ mọ̀ pé eatery yàtọ̀ sí bar.
Búkà. Okay, bar.
Eatery yàtọ̀ sí bar.
Bẹ́ẹ̀ni.
Bar ibi tó ti ń mọtí, tó ti ń mu sìgá, tó ti ń jẹja, tó ti ń jẹ oríṣiríṣi. Ìyẹn wà o. Eatery, ẹ kàn tí ẹ lè kó àwọn ọmọ lọ ní ọjọ́ Sunday kẹ́ wá wọn lọ bẹ̀ kí lẹ ti ń wá wọn sí. Àmọ́ bar, ọjọ́ kan ni mo rí tí man yẹn àti ìyàwó bí ọmọ mẹ́rin Lọ kó wọn wọlé tó bá jókòó.
lọ kó wá.
Ah, mo ṣáà wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ níbí? Ṣé àwọn ọmọ yìí fẹ́ jókòó sínú ibí báyìí?
Tó ti ń mu sìgá.
Èmi tí mo jẹ́ àgbàlagbà gan, mi ò wà comfortable. Wọ́n wò pé, ah, kí làwọn ọmọ yìí ṣe níbí? Ká tó wí, ọmọ kan ti jókòó lẹ́sẹ̀ ìyá ẹ̀, ìyá ẹ̀ tí ń mu, ó mu ọtí kan. Bẹ́ẹ̀ ló ń re sọmọ yẹn lẹ́nu.
Ah, ó parí. Ṣé láwọn àwọn abiyamọ?
Tó bá ṣe pé wọ́n lè fọlọ́pàá mú mi bẹ́ẹ̀, mo fẹ́, ó ní bí mo ṣe mú fóònù mi.
Àwọn abiyamọ.
Mo fẹ́ yà kí n gbé sórí ẹ̀rọ ayélujára.
O bá ti yà. Àwa ò bá ti ẹ̀ lò lórí ètò. O bá ti yà, àwa ò bá lò lórí ètò.
Ìyẹn máa mú mi rántí àwọn tó jẹ́ pé àwọn míì, àwọn ọkọ míì wà tó jẹ́ pé wọ́n mu sìgá, bẹ́ẹ̀ náà dẹ̀ máa rán ọmọ pé lọ bá mi ra sìgá wá. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ kọ́ ọmọ yẹn? Láti dájú
Tó bá yá tọ́mọ bá ṣe kí wọ́n lọ́mọ yẹn ò gbọ́ràn.
Nígbà tẹ́ bá mu ọtí tẹ́ ní kọ́mọ lọ dágò padà tó bọ́ síta tó rè bọ́ tí mu.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ rẹ̀ mú tẹ́yìn fi mú. Báwo ló ṣe máa mọ̀ pé
òun náà lè mú nìyẹn?
Ẹ jọ̀ọ́, kí ló tiẹ̀ ń kọ́mọ lọ ṣe ní beer parlour? Kí ló ń kọ́mọ lọ ṣe ní beer parlour fún?
Àwọn tó ní beer parlour gan, wọn lè lé wọn jáde pé, no children are allowed.
Wọn lè lé wọn.
Ó yẹ kó sọ bẹ́ẹ̀.
Ọrọ̀ ajé wọn, ọrọ̀ ajé wọn ni.
Ọrọ̀ ajé ló ń ṣe.
Ọrọ̀ ajé ni.
Ìbọn ti jókòó, wọ́n ti ní kó gbẹ́ja wá fún ọmọ ẹ̀.
Kọ́ bá dẹ̀ ti gbọ́jà wá ẹyọ kọ̀ọ̀kan fẹ́ ní kọ̀ọ̀kan. Tó, àbùṣe ti bùṣe, ajé ti bùgbá.
Ẹ wo àwọn òbí wọ́n ní iṣẹ́ láti ṣe.
Nǹkan míì tẹ́mi tún rí.
Kó yé máa fi nǹkan falẹ̀. Kó yé fi nǹkan falẹ̀.
Lẹ́kọ̀ọ́ yìí, ìmúra àti títọ́mọ bí kíkọ́mọ láṣà.
Kíkọ́mọ
láṣà.
Àṣà.
Àti ìmúra.
Ṣé ti rí tí ìmúra yẹn?
Ṣé o mọ̀ pé ọjọ́ kan mo gbọ́ tí ọmọ kan ó wọ aṣọ péńpé, ó wọ̀ wá sí ilé iṣẹ́ wa yìí. Ó wá fẹ́ fi ṣe program. Ah, mo wá wọ aṣọ péńpé yẹn pé kinní kan. Mo ṣáà ń wò, mo ṣáà ń wò. Mummy wá sọ pé, ah, I did not know that it will even be like this. It's supposed to be like this. Ìyẹn pé ó yẹ kó wá sókè, ó kéré jù bẹ́ẹ̀ lọ. Lẹ́mi, teenager lọmọ yẹn o, lẹ́mi tẹ́mi ṣe ń wò pé, ah, Ẹ̀ má kéré, ìwọ Ọlọ́run, Ọlọ́run máa ṣàánú. Àṣé ìyá fúnra ẹ̀ gan nínú ilé iṣẹ́ yìí ló wọ̀ wá lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ni
Kí lẹ̀ ń sọ yìí? Ó ní ará ilé wa kan Ọmọ yẹn, ọmọ ọdún, bóyá ọmọ ọdún 7 àbí ọmọ ọdún 6 ni.
Ní ìyá ẹ o.
Òun ló máa sọ nǹkan tó máa wọ̀ fún ìyá ẹ̀. Mummy, skirt péńpélé yìí àti kí tí ìyá ẹ̀ bá dẹ̀ dá lóhùn, á lọ bá bàbá ẹ̀. Daddy, nǹkan tó ń fẹ́ wọ̀ rè, mummy ó ní kó fi lẹ̀, ó máa wọ̀ bẹ́ẹ̀.
Òun la ṣe sọ pé kóbi pẹnu pọ̀.
Kóbi pẹnu pọ̀.
Ẹ wo pé àwọn ilé ìwé kan wà sí tó yẹ pé ńgbà mí gan, èèyàn á wò pé kí ló ń kọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ó ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mò ń béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi kan pé ẹ jọ̀ọ́, mo rọ́mọ kan school, ọmọ yìí tó ṣe, tó dirun, ọmọ ọkùnrin tó dirun tó kó kiní sí. Mo ní ṣé wọ́n gbà ó ní, ọmọ eléré yìí ni, ọmọ kíní kan. Mo ní ẹ̀.
Ẹ, ọmọ kékeré mi tó jẹ́ pé ó ń wọ chain lọ sí school.
Ó parí bẹ́ẹ̀ ni dáadáa. Ṣebí kan ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára nígbà kan báyìí tí lẹ́kọ̀ọ́ yìí náà ni, tán ní ọmọ yẹn bóyá ó ṣe, ó fix eyelashes ni àbí kí náà tiẹ̀ ló ṣe, security bá dà padà ní ẹnu gate. Kí ni ìyá máa padà wá ṣe? Ìyá wá jà. Ìyá wá jà tó di ike. Ah, ẹ rí ni. Wọ́n gbé sí ẹ̀rọ ayélujára nígbà yẹn tí ìyá wá jà, mo ní aláìlójútì. Ó tún lè wá, ó wá jà nílé ìwé ọmọ o, secondary school.
Ọmọ lo eyelash.
Wọ́n á dẹ̀ jẹ́, wọ́n á jẹ́ kó yé yín pé nǹkan táwọn ọmọ fẹ́ ni, nǹkan táwọn ọmọ bá fẹ́ ni kó bá wọn fẹ́. Ẹ dákun, ọmọ wo ló fẹ́?
Kí la wá ń kọ́ ọmọ? Òun ló fi jẹ́ kó gbogbo èèyàn rí ìhòòhò láyé ìsìn.
Nǹkan tó gbìn sọ́mọ yẹn lára lọmọ yẹn
lọ́kàn ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọmọ wo ló máa fẹ́ láti kàn múra bó ṣe wù bí ó ṣe
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ, ọmọkùnrin mi tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ parí ilé ẹ̀kọ́ gíga, A ti mú irun yẹn, a ti lọ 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 lọ, wọ́n láwọn ṣe dreadlock.
A ti wá gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí.
Àní ìyá dẹ̀ wà láyé, bàbá wà láyé.
Àwọn ọmọkùnrin ní ìsìn fún wọn.
wọ́n ti lu etí Dáadáa.
Wọ́n lu etí fún wọn. Ó tiẹ̀ lọ́mọ Àwọn ọmọbìnrin gan, ìbáwá sì létí kọ̀ọ̀kan.
Àwọn ọmọkùnrin kéékèèké
Ọmọ àti kékeré, ọmọbìnrin kan etí méjì ló ti lu fọ́mọ yẹn àbí mẹ́ta.
ó máa ṣe Ó ní kan náà ní tí mo rí lọ́jọ́ wo.
Ó lóun mọ̀ pé tọ́mọ yẹn bá dàgbà pé ó yìí máa fẹ́ lu etí kan sí, òun dẹ̀ kó Ó dẹ̀ kó earring sí.
Òun ti bá a lú. Torí òun ìyá náà, eléyìí tèmi náà sọ ẹ̀, òun ìyá gan ó lu bíi mẹ́fà. Ọmọ yẹn ò tí ì póṣù 6 báyìí, ó ti lu etí méjì fọmọ yẹn. Kí ló dé? Torí
Tó bá wá di ọjọ́ iwájú, tó bá di ọjọ́ iwájú, Tó bá wá di ọjọ́ iwájú, tí irú ọmọ bẹ́ẹ̀, tí ìyá bá ń bọ́ ọmọ ẹ sọ, mo ní pé kó wá tó wá ní pé mummy kí lẹ̀ ń sọ?
Títọ́ ọmọ lóde òní. Ah ah, ó máa
Ibẹ̀ náà láti ráwọn òbí mi.
Èmi ni mo bí ẹ,
Ibẹ̀ láti ráwọn òbí mi tó jẹ́ pé wọ́n tún ń ṣẹ́yún fọ́mọ.
My dear
Wọ́n tún lọ ń ṣe family planning fọ́mọ.
Àwọn òbí family planning ti ẹ̀ dá.
Níbo ló ti dá ọmọ tí ò Ọmọdé.
Ṣé ọmọdé àbágbà? Oh, okay.
Níbo ló ti dá?
Wọ́n máa tẹ̀lé wọn dé
Ṣorí ètò ń ṣẹ́yún yẹn, èmi tiẹ̀ ti rí irú yẹn rí. Ó jẹ́ n sọ̀tàn kan fún ẹ nígbà tí mo wà ní ilé ìwé gíga. Àbúrò ọ̀rẹ́ mi lọmọ yẹn. Ṣùgbọ́n bí cousin ẹ̀ ló jẹ́, kì í ṣe àbúrò ẹ̀ gangan. So wọ́n ṣàfi ti ní school pé à kíní. Ṣùgbọ́n ọmọ yẹn rí pé ó lajú, ó lajú gan. Ọjọ́ kan, ah, ó bẹ tó jẹ́ pé mo ṣe máa ń wò pé hey, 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 hey. Ọjọ́ kan lọ̀rẹ́ mi bá kan ṣàpè pé, ah, Jùwọ́n, nǹkan ti ṣẹlẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀? Mo bá sáré lọ ilé ẹ̀ jìnnà jìnnà jìnnà. Ká ṣà máa fọ̀rọ̀ gùn. Aṣọ ọmọ yẹn ti lóyún. Mo ní, "Í, ó lóyún kí lẹ fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ ṣe?" Èmi tí ẹ sọ pé, hey, wọn ò gbọdọ̀ gbọ́ nílé wa kíní kan. Mo ní, à, òun ti pé mummy òun náà, mummy òun ti ní kó òun wálé. Àṣé mummy ti bá arrange bó ṣe máa bá yọ oyún.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mummy òun ti ní kó òun wálé, òun máa lọlé, òun máa ṣe kíní kan. Ah, ọmọ bá dẹ̀ lọ, kó bóyá bí ọ̀sẹ̀ 2 lẹ́yìn tó padà dé báyìí. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi bá ní, à, mummy ẹ ti bá yọ. Mo ní ẹ̀ tọ̀.
Wọ́n ti fún ọmọ yẹn ní ẹ̀tọ́ láti yọ oyún nígbàkigbà tó bá wù.
Kò tí ẹ̀ jẹ́ tuntun. Irú yẹn bẹ́ẹ̀ yẹn nígbà yẹn, ọmọ yẹn 100 level ló wà, ọdún kìíní ní ilé ìwé gíga. Kó tó parí ọdún 4, ṣé kò tí ní yọ oyún bíi mẹ́fà?
Hey, ẹ gbà.
Á yọ.
Àwọn òbí ní iṣẹ́ láti ṣe.
Àwọn èèyàn rò pé, wọ́n rò pé títọ́ ọmọ nísìn, títọ́ ọmọ nísìn, wọ́n rò pé eré ni. Àbí lójú ìyá yẹn, ó máa rò pé òun help ọmọ yẹn ni, kó má bàa dojú tì òun, kó má bàa dojú tì òun. Ṣùgbọ́n ẹ wo nǹkan tó ti fà sóyè ayé ọmọ yẹn.
Nígbà tó bá wá dọjọ́ ọ̀la, wọ́n máa sunkún, wọ́n máa pòṣé pé kíní kan, kíní kan.
Ẹ ṣáà jẹ́ ká gba àwọn ará ilé níyànjú, pàápàá jùlọ àwọn ẹlòmíì. Ẹlòmíì ó wà ní oyún báyìí, ó dẹ̀ ń wo ètò yìí, ó ń wò pé, ah, òun ṣáà ń béèrè fún ọgbọ́n láti fi tọ́ ọmọ òun yìí o, kó òun má lọ bọ́ ọmọ tó máa fún ẹlòmíì báyìí. Ẹlòmíì ń wò wá gan láti ilé báyìí, tó jẹ́ pé ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ gan ó ti sú.
Bẹ́ẹ̀ni.
Ó wò pé, ah, ọwọ́ wo lòun tún fẹ́ fi mọ́ àwọn ọmọ yìí? Ẹ dẹ̀ máa wo àwọn òbí mi, wọ́n ń tọ́ àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn ò
gbọ́. Wọn ò gbọ́ dáadáa.
Ibẹ̀ ló yẹ ká ti mú ọ̀rọ̀ àdúrà sí.
Ẹ wò ní ṣókí, ẹ jẹ́ ká sọ ìdágbére fún àwọn ará ilé, pàápàá jùlọ lórí àkòrí yìí tá gbé wá lénìí, ká lè fi yẹn máa kásẹ̀.
Láti ọ̀dọ̀ tèmi, Ẹ̀yin ará ilé, nǹkan tèmi ní tèmi fẹ́ sọ ni pé àwọn ọmọ yìí, ẹ̀bùn ni wọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run. Kò dẹ̀ sẹ́ni tó máa mọ bó ṣe máa tọ́ àwọn ọmọ yẹn bí Ọlọ́run tó fi fún wa.
Bẹ́ẹ̀ni.
A máa nílò láti lọ bèèrè ọgbọ́n lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní àwọn ọmọ yẹn pé Olúwa, kọ́ mi bí màá ṣe tọ́ àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ ni ṣe ń tọ́ àwọn ọmọ yìí tó ń gbọ́, kọ́ ni ẹlòmíì ṣe máa tọ́ àwọn ọmọ yìí tó máa gbọ́ o. Ó ní bóníkálukú bí wọ́n ṣe sọ pé ọlọ́gbọ́n obìnrin ń to ilé ẹ̀, bẹ́ẹ̀ náà Ọlọ́run ṣe máa fún wa ní ọgbọ́n tá a fi máa tọ́ àwọn ọmọ yẹn tí wọ́n á dẹ̀ fi gbọ́. Ọlọ́run ò ní jẹ́ ká jẹ̀bi lórí àwọn ọmọ wa o.
Àmín o.
Aya ọ̀kẹ́.
A ní lóòótọ́ kò ń ṣe nǹkan tó rọrùn láti fi tọ́ ọmọ nítorí pé ọmọ ó yàtọ̀ sí ọmọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Jùwọ́n ṣe sọ, ká béèrè ọgbọ́n àti ìmọ̀ àtòyé tá máa fi tọ́ wọn, ká dẹ̀ máa fi àdúrà, ká fi máa gba nídìí. Wọ́n ní torí wọ́n ní gbogbo nǹkan tó dáa, ó ń fẹ́ àdúrà. Eléyìí tó dẹ̀ kù díẹ̀ káàtó náà, ó ń fẹ́ àdúrà.
Ẹ oníyàn ṣe,
ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ náà,
ẹ ṣé o. Ẹ jẹ́ ká máa fi eléyìí dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń bá wa yaṣẹ́ yìí, àwọn tó ń bá wa gbé sókè gbé sílẹ̀ lẹ́yìn lọ́hùn tó jẹ́ kó máa kẹ́yìn ará ilé kẹ́ máa ṣe bẹ́ẹ̀ kẹ́ máa gbádùn wa. A dúpẹ́ lọ́wọ́. Ẹ jẹ́ kí èmi ṣe àmọ̀ràn tèmi ní sọ ni pé ẹ jẹ́ ká má dá ọ̀rọ̀ ọmọ títọ́ yìí, ká má fi dá obìnrin nìkan. Àwọn ọkùnrin wa náà nílé wọn ní iṣẹ́ láti ṣe.
Tó tiẹ̀ pọ̀.
Ẹ jẹ́ kí a ká kó ọ̀rọ̀ wa pọ̀ mọ́ra, kẹ́nu wa kó kò. Ẹ jẹ́ ká dẹ̀ ṣe ra wa ní òṣùṣù ọwọ̀. Ọlọ́run kọ́ á bá wa tọ́ àwọn ọmọ, á bá wa wò wọ́n láwòye. Láti ọ̀dọ̀ mi bí Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ Ayakumọ́ ló ń dágbére fún yín. Àtàwọn baby girls ní à ń fi lè ṣe lọ pé ká fi ire àti ayọ̀ ká fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.